Ẹni tí Ọlọ́run ò tí ì gbé ga tó lọ́ọ́ ń wọ bàtà gogoro, onítọ̀hún ṣetán tí yóò ṣẹ̀sín àwọ̀rò ni. Obìnrin tó filé onílé ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì má ti padà dèrò ilé-ẹjọ́ làdájọ́ bá gbé ìdájọ́ yìí kalẹ̀. Ṣé ẹ rántí obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Loveth Helen Alo, léyìí tó fi ilé onílé ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì wípé Ọlọ́run bùn òun ní ilé tí owó rẹ̀ jẹ́ olówó iyebíye? Mà ló ti káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ lóhun tó gbà lérò tó rò lọ́kàn tó fi lọ́ọ́ dúró níwájú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn máa filé onílé ṣe ìdúpẹ́ tó lórí láyà tó lè sọrú nǹkan bẹ́ẹ̀ láàrin ìjọ tó jẹ́ pé kò lóǹkà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń lọ. Obìnrin yìí tórúkọ rẹ̀ ń jẹ́ Loveth ló fojú ba kóòtù kan ní ìpínlẹ̀ Enugu lórí ẹ̀sùn pé ó fi ilé onílé tí kì í ṣe tiẹ̀ ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní Zion Ministry tó wà nípìnlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ṣe ṣàlàyé, ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí ni wọ́n fi ojú Loveth bá kóòtù. Àwọn ọlọ́pàá ṣàlàyé pé Loveth parọ́ pé mílíọ̀nù lọ́nà 200 náírà, ₦200 million, ni òun ra ilé náà. Nínú àlàyé àwọn ọlọ́pàá ni wọ́n ti sọ pé afurasí tó ń jẹ́jọ́ yìí lọ sí ilé ìjọsìn Zion Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó nínú oṣù kejì, tó sì jẹ́rìí sí oore Ọlọ́run pẹ̀lú ìdúpẹ́ pé òun ti kọ́ ilé ńlá kan sí Enugu. Nígbà tí pásítọ̀ tó jẹ́ pásítọ̀ tó ń darí ní ìjọsìn Zion Ministry yìí, ìyẹn Ebuka Obi, tó ń darí ilé ìjọsìn náà ní kó jẹ́ kí gbogbo ìjọ rí ilé tuntun náà. Loveth bá fi àwòrán àti fídíò ilé kan hàn pẹ̀lú àyíká rẹ̀, èyí tó jẹ́ káwọn èèyàn gbàgbọ́ pé òótọ́ ló ti donílé o, láì mọ̀ wípé baba ńlá irọ́ òun náà ló gbé kalẹ̀. Ilé tó fi dúpẹ́ náà jẹ́ èyí tí olóyìnbó ń pè ní duplex. Ó wà lójúlé 16 WTC Estate nípínlẹ̀ Enugu. Báwo gan-an làṣírí Loveth ṣe tú sí gbangba òde tó fi wáá di ti ọlọ́pàá tó fi di èrò ilé-ẹjọ́? Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí afurasí náà ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì ni ẹni tó ní ilé gangan, Ọ̀gbẹ́ni Jude Asogwa, tako ìdúpẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé bí ẹni tó bá ń parọ́ bá ń parọ́ fúnni, tẹ́ni tá à ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ fúnni máa ń mọ̀ lọ́kàn ara ẹ̀ pé irọ́ lòun ń pa, àti wípé láì kú ẹ̀gìrì ẹnikẹ́ni ò lè fawọ́ ẹ̀ ṣe gbẹ̀du. Ọ̀gbẹ́ni Asogwa bá jáde síta wípé ilé òun mà rèé láì tí ì kú, láì ta ilé tàbí bẹ́nikẹ́ni sọ̀rọ̀ lórí títa ilé. Báwo ló ṣe wáá di ti arábìnrin Loveth tó tún lọ́ọ́ ń ṣe ìdúpẹ́ ilé náà ní ṣọ́ọ̀ṣì tó tún fi ń han gbogbo èèyàn? Ọ̀gbẹ́ni Asogwa wàá sọ pé ilé òun ni Loveth fi ṣe ìdúpẹ́ o. Ní bó ṣe jáde wá sí gbangba láti wáá sọ ọ́, ó ní yóò sì wu òun kó mú ẹ̀rí wá pé òun lòun ní ilé náà. Báyìí ni ọ̀rọ̀ ṣe di tọlọ́pàá tí wọ́n sì mú Loveth Helen Alo. Bákan náà ni ìtọpinpin àti ìwádìí ọlọ́pàá fi hàn pé Loveth kọ́ ló ní ilé náà o, ó kàn ya àwòrán ibẹ̀ lásán láti fi kéde ohun tí kò rí bẹ́ẹ̀ ni. Lóòótọ́ ó máa ń wuni kínú ẹni dùn, ṣùgbọ́n bọ́lọ́run ò bá dunni nínú tírú ẹni bẹ́ẹ̀ lọ ńlá ṣúgà, ẹ bá mi sọ fún wọn wípé akọ jẹ̀dí ló ń ṣẹ́wọ́ sí. Nígbà tó ń ṣàlàyé ara rẹ̀ ní kóòtù, Loveth sọ pé òun kò jẹ̀bi bí òun ṣe fi ilé onílé ṣe ìdúpẹ́ yìí. Obìnrin náà sọ pé kò sí ẹnikẹ́ni tó bá òun to gbogbo ìdúpẹ́ irọ́ náà pọ̀ bí kò ṣe pé ó wu òun láti ní irú ilé bẹ́ẹ̀ ni. Lóòótọ́ ni ìwé mímọ́ náà fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbàgbọ́ ni ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ṣùgbọ́n bí ilé onílé láti jáde síta gbangba wàá fi ṣe ìdúpẹ́ irọ́ kọ́ ni ohun tí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Ó ní òun ṣe ìdúpẹ́ pẹ̀lú ìgbàgbọ́ pé òun náà yóò kọ́ irú ilé bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Bákan náà ni agbẹjọ́rò rẹ̀ Charles Emeka Nwodo sọ pé oníbàárà òun kò jẹ̀bi ẹ̀sùn kankan o. Ó ní Loveth kò gbìmọ̀ papọ̀ pẹ̀lú ẹnikẹ́ni nínú ìpinnu rẹ̀, kò sì ní èrò aburú lọ́kàn lórí ilé onílé tó fi ṣe ìdúpẹ́.
Àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú sísọ ohun tí kò rí bẹ́ẹ̀, ìgbìyànjú láti fi ipá gba ohun tí kìí ṣe tẹni àti jíjẹ́rìí èké ni wọ́n fi kan arábìnrin Loveth yìí. Adájọ́ S.O. Chukwuani fi ààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún olùjẹ́jọ́ náà wípé wọ́n láǹfààní láti gba béèlì rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 1 náírà. Bákan náà ló sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2025. Ṣùgbọ́n ṣá o, wọ́n ní kò sí bá a ṣe máa pe orí ajá tí a ò ní porí ìkòkò tá a fi sè é. Àdífá fún bí ọ̀rọ̀ náà ṣe ta kọ́ṣọ́ tó kan ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ tọ́mọ náà ti lọ ṣe ìdúpẹ́, ìyẹn ajíhìnrere Ebuka Obi. Pásítọ̀ ọ̀hún náà ó ṣàlàyé ẹ̀ nígbà tí wọ́n ti kọ̀ǹgọ́ bọ̀lù rẹ̀. Ó sọ ohun tó mọ̀ látàrí báwọn kan ṣe ń gbé ọ̀rọ̀ pòyẹnu wípé ó ṣeé ṣe kó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọmọbìnrin yìí láti wá jẹ́rìí èké káwọn èèyàn lè gbàgbọ́ pé lóòótọ́ ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ń wáyé nínú ìjọ náà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, ajíhìnrere Ebuka Obi tó ní ilé ìjọsìn Zion Ministry tí ọmọbìnrin náà ti lọ́ọ́ ṣe ìdúpẹ́ ayédèrú sọ fún àwọn oníròyìn pé òun kò ní ohunkóhun láti sọ jù bẹ́ẹ̀ lọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní torí pé òun kò mọ arábìnrin náà rí tàbí lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ẹ̀ láti wá jẹ́rìí èké. Ebuka ṣàlàyé pé ẹjọ́ tó wà nílé-ẹjọ́ kì í ṣe èyí tó kan ilé ìjọsìn òun, bí kò ṣe pé ẹni tó ní ilé ló pe ẹjọ́ tako Loveth Helen Alo. Ó ní kí ìwádìí tó lóòrìn wáyé lórí rẹ̀ láti lè mọ àwọn tó rán ọmọbìnrin náà wàá dúpẹ́ èké ní ṣọ́ọ̀ṣì òun tó wà nílùú Èkó nígbà tí ilé tó fi dúpẹ́ wà ní Enugu. Ilé tí arábìnrin náà fi dúpẹ́ ló wà ní ìpínlẹ̀ Enugu, ṣùgbọ́n tí ilé ìjọsìn tó ti wá ṣe ìdúpẹ́ wà ní ìpínlẹ̀ Èkó, léyìí tí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn náà sọ wípé ó ṣeé ṣe kí ejò lọ́wọ́ nínú, pé bóyá àwọn kan tó jẹ́ ọ̀tá tàbí alátakò ìjọ náà ni wọ́n gbìmọ̀ papọ̀ rán arábìnrin Loveth wá láti wá ṣe ìdúpẹ́ ayédèrú yìí, kí wọ́n sì yírọ́ mọ́ olùṣọ́ àgùntàn náà lẹ́sẹ̀ pé ṣe ló lẹ̀dí àpò pọ̀ tó ń pe àwọn èèyàn kọ̀ọ̀kan láti wá máa ṣe ìdúpẹ́ ayédèrú láti lè ba olùṣọ́ àgùntàn náà lórúkọ jẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé irú àwọn nǹkan báyìí kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ohun tó ń fà á tírú nǹkan báyìí fi ń wáyé ni kò yé èèyàn. Ládùúrú bí ìyà, ìṣẹ́ àti òṣì pẹ̀lú ebi ṣe ń báwọn èèyàn fínra lórílẹ̀‐èdè yìí, kí ló tún dé táwọn kan tún ń parọ́ gbé ìgbé ayé tí kìí ṣe tiwọn? Kí ló dé táwọn kan ń fi ìgbé ayédèrú máa fi ṣàyọ̀yọ̀ tí wọ́n dẹ̀ mọ̀ dódò okùn inú wọn pé nǹkan ò fararọ nínú ayé wọn? Èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tírú ìṣẹ̀lẹ̀ báyìí máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn èèyàn yóò fi dúkìá onídùkìá tí kìí ṣe tiwọn, pàápàá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n máa fi ya fọ́tò tí wọ́n á tún fi sórí ayélujára máa sọ fáwọn èèyàn wípé oore tuntun ńlá tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe rèé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan tilẹ̀ tún máa ń wúrú ìwà yìí, wọ́n á fi owó wọn ra ọkọ̀, wọ́n á wá máa sọ wípé èèyàn kan ló ra ọkọ̀ yìí fún wọn. Kí là ń parọ́ fún? Wọ́n ní bí lọ́ bá rọ lógún ọjọ́, kódà bó lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ máa bá a. Irú ìṣẹ̀lẹ̀ tó di ti àgọ́ ọlọ́pàá yìí ti wáyé ní ọdún díẹ̀ sẹ́yìn. Ṣé ẹ rántí gbajúgbajà gbajúmọ̀ ẹnìkan tó ń ṣètò lórí ayélujára, Blessing Okoro, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Blessing CEO, tó fi ilé kan tí kìí ṣe tiẹ̀ ya àwòrán tó sì gbé sórí ayélujára lọ́dún 2019? Nígbà tí ẹni tó ní ilé rí àwọn àwòrán náà àti ẹ̀rí nípa arábìnrin yìí, ọ̀rọ̀ náà mà dariwo kó tóó di pé arábìnrin náà tọrọ àforíjì tó wá sí gbangba òde láti wá ṣàlàyé pé òun kàn fi ilé náà ya fọ́tò ni o, kì í ṣe ilé òun. Lẹ́yìn èyí lẹni tó nílé náà wàá foríjì í tó fi di wípé ọ̀rọ̀ náà lọ, ṣùgbọ́n òun náà fúnra rẹ̀ fi ilé náà tọrọ ní irú ẹ̀ ní fúnra rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ò rẹyìn ó padà wàá kọ́ irú ilé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣá, ẹ má jẹ́ ká tanra wa jẹ, ṣé irú ìgbé ayé yìí dára? Yàtọ̀ sí wípé àwọn olùṣọ́ àgùntàn míín wà tí wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan láti máa pè wọ́n wá síta, wọ́n á máa sọ àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó, máa sọ àwọn ẹ̀rí lórí ohun tí wọ́n mọ̀ wípé àwọn ṣàgbélẹ̀rọ rẹ̀ láti lè mú ìjọ wọn túbọ̀ gbèrò kó tún gbòòrò sí i. Lórúkọ wípé Ọlọ́run ṣèyanu báyìí, ó ṣèyanu lágbájá, ọ̀pọ̀lọpọ̀ ló máa lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí kìí ṣe tiwọn, tí wọ́n máa fi ya fọ́tò, tí wọ́n sì máa fi sójú òpó ayélujára láì tiẹ̀ mọ ẹni tó ní ọkọ̀ náà rí. Àìmọye kò lóǹkà làwọn èèyàn tá à ń rí láwùjọ tó jẹ́ pé ìgbé ayé irọ́ ni wọ́n ń gbé, tá a sì ń wò wọ́n gẹ́gẹ́ bí èèyàn àtàtà láwùjọ, táwọn ẹlòmíín gan ń sáré kìràkìtà kí wọ́n lè lé wọn bá dàbí tiwọn. Lágbájá so, èmi náà fẹ́ so, àfàìmọ̀ kírú ẹni bẹ́ẹ̀ kó má padà ṣú sára. Ìwọ̀n pẹ̀lẹ́ ló yẹ ká fi lólé ayé, pàápàá lákòókò tí nǹkan ò fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn èèyàn ń pàfọ̀ nínú ìṣẹ́ àtìyà. Bí ó bá tiẹ̀ wá jẹ́ wípé lóòótọ́ ni irú ẹ̀ ń wù wá, nítorí pé nǹkan rẹ̀ á máa wuni, kéèyàn bóníre yọ̀ níre fi ń wọlé oníkálukú. Lóòótọ́ a lè ní àwọn nǹkan báyìí lọ́kàn gẹ́gẹ́ bí èrò àti ìfẹ́ pẹ̀lú àdúrà láti nírú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe láti lọ síwájú ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn níwájú ọ̀pọ̀lọpọ̀ ojú láti lọ jẹ́rìí èké lóhun tọ́lọ́run ò tíì ṣe. Kàkà kí a ṣerú ìgbésẹ̀ yìí, kí ló dé tá a ní ọ̀rọ̀ ìdákọ́ńkọ́ pẹ̀lú adẹ́dàá àti aṣẹ̀dá láti máa gbé e kà á níwájú wípé ohun báyìí wù mí lọ́kàn, kí a sì máa fi iṣẹ́ sí i, ká fi sójú iṣẹ́, ká tẹra mọ́ṣẹ́, ká tẹpá mọ́ṣẹ́? Ẹni tó ní kójò má pòun, kóòrùn má pòun, iṣẹ́ tíntín ni yóò padà parú ẹni bẹ́ẹ̀. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, pàápàá lẹ́yìn tí arábìnrin náà jáde tán láti wá ṣe ìdúpẹ́, tí wọ́n wá rí ní ibì kan tó ti ń ra àwọn nǹkan kan tó tún ń tà, ní ẹnìkan fi bí léèrè wípé òun mà mójú ẹ̀, ṣèbóun lárábìnrin tó ṣe ìdúpẹ́ wípé Ọlọ́run yọ̀ǹda ilé tówó rẹ̀ tó mílíọ̀nù lọ́nà 200 náírà fún òun. Kí ló tún wáá dé tí ẹni tọ́lọ́run fún ládùúrú ilé báyìí tó wá ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, tó tún dẹni tó ń jẹun káàkiri ẹ̀gbẹ́ títì? Níbẹ̀ ni arábìnrin náà àti àwọn èèyàn tó wà ńbẹ̀ ti ká àwòrán arábìnrin Loveth sílẹ̀ o, tí wọ́n nà án sójú òpó ayélujára. Nígbà tó fojú hàn nílé ẹjọ́, ìyẹn ní Ọjọ́rú ọjọ́ 13 oṣù kẹta ọdún 2025, tí adájọ́ ní kí wọ́n gba béèlì rẹ̀ kó sì máa ti ilé wa jẹ́jọ́. Aláǹfààní láti béèrè ìdí, kí ló fà á tí arábìnrin yìí fi hùwà yìí gan, kí ló gbà lérò tó fi gbé irú ìdúpẹ́ báyìí kalẹ̀? Ṣé wọ́n tọwọ́ bọ̀ ọ́ lọ́nà fún àbí wọ́n fipá mú un jáde láti wá ṣerú ìdúpẹ́ báyìí? Èyí lohun tó bá oníròyìn sọ ọ́, ẹ gbọ́.
Yes, sir.
Helen, there are two English names.
Your surname?
Hello. Yeah.
Now, do you remember a particular time that you were in Zion Ministry and Zion Movement Outreach with Pastor Ebuka Obi?
Yes, sir. Yes, sir. Yes, sir.
And you said you own a house in WTC Estate, a house worth, a mansion worth 300 million.
Yes, sir.
So, is it true?
I'm still processing it. I've not concluded the payment.
Okay, so you said you built the house. You are still processing to build the house, or what?
I did not build it.
Yes. What did you do?
We are processing to buy it. Do you get? That's it.
Okay, you are processing to buy the house.
Yes, that's it. I've checked it. I've checked everything. I've done the this thing. And the agent said that we should go to meet the landlord.
Please.
But you said Yeah,
You said a prophecy. If a prophecy came to you that you will make it, that everything will be fine, and you said you have already made it, that you now own the house. You are now a proud owner.
Proud owner, landlord.
Landlord of that house.
you have the evidence.
That you have your evidence. And you showed them your evidence.
Owning the house.
Yes. Did you say a thing like that?
Yeah. I showed the house.
Did you? No, please explain to us. Did you say a thing like that?
I said.
Yes.
Yeah.
So you said the prophecy has come to materialization, and that was why you are showing your evidence, right?
Yes, sir.
Did you in any way own the house? Is that house yours?
It's not mine now.
What is the plot number of the house? What is the plot number?
What is the plot number of the house?
The house that we are processing that we want to pay instrumentally.
Their house is the plot number is I've forgotten the plot.
Where is the house located? Which estate is it located?
Inside the WTC.
Inside WTC estate.
Yes, sir.
Do you own the three mansions or you own just one?
I don't own any one.
Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, gbogbo nǹkan téèyàn bá ń rò lọ́kàn kọ́ ló ń jáde wá síta láti wá máa sọ. Ṣùgbọ́n èrò àwọn èèyàn àti ẹ̀bi àwọn èèyàn ni wípé àìmọ̀kànmọ̀kàn náà ló sún débi tó wà, pé kílé-ẹjọ́ kí wọ́n fojú àánú wò ó láti fi kọ́ ọ lẹ́kọ̀ọ́, kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn tó kù lẹ́yìn tí wọ́n ń hurú ìwà báyìí, tí wọ́n ń fi dúkìá onídùkìá parọ́, pé kí wọ́n lè ní ìyípadà ọkàn àti láti mọ̀ wípé irú àwọn nǹkan báyìí ó lòdì lábẹ́ òfin, kí wọ́n sì máa ní ìrètí àti ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run bá fún wọn, kí wọ́n tún mú iṣẹ́ ọwọ́ wọn lókùnkúndùn. Wọ́n ti wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tó jẹ́ agbẹjọ́rò àti ẹni tó ní dúkìá náà láti fọwọ́ wọ́nú fi èdè nú. Bákan náà níṣẹ́ ìwádìí ti ń lọ láti mọ̀ bóyá àwọn kan ni wọ́n lẹ̀dí àpò pọ̀ gbé arábìnrin náà kalẹ̀ sanwó fún un láti wá jẹ́rìí èké iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu irọ́ fún ìjọ náà kó lè máa gbèrú sí i, tàbí kí àwọn èèyàn lè máa mọ̀ pé iṣẹ́ ìyanu ń wáyé nínú ìjọ náà. Ẹ̀yin náà tún láǹfààní láti fi ojú ìwòye yín nípa ìròyìn yìí ṣọwọ́. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.